Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. And if you're new here, we are happy you find us. Thank you for everything. Please don't forget to hit on that subscribe button so that you will be notified when we drop new video. Please press like and share our videos to others. Thank you for everything. We really appreciate you. And in the comment section, please no derogative no comments. Thank you for everything. Till I'll see you in my next video. Stay safe, stay blessed.
Ẹni àwa ò mọ̀, but àwọn Dúpẹ́ ní compound, àwọn Dúpẹ́ ò dẹ̀ kiri ọjà. So mummy mi sọ fún mi wípé ọmọ olówó ni wọ́n. You can't find me. Àjọkẹ́, fún mi ní Instagram phone mi. Ẹ jẹ́ kí n sọ lé fún yín dáadáa o. Fún mi ní Instagram phone mi jọ, kò dẹ̀ sáré fún mi ní charger. Èmi lèmi ń kiri rice. Àwọn Dúpẹ́ yẹn, irú ilé tán kọ́ sínú compound wọn, àwa ò mọ̀. Fún mi ní hanger. Mummy mi jẹ́ kó yé mi wípé ọmọ olówó ni Dúpẹ́. Mo máa wá ń kí Dúpẹ́. Tí n bá kí Dúpẹ́, Dúpẹ́ ò kí ń dá mi lóhùn. Tí n bá kí Dúpẹ́, ìjọ tí mo ti ń kí Dúpẹ́, Dúpẹ́ wà lórí social media. Tí n bá purọ́, kó wá já mi. Dúpẹ́ ó wà lórí social media. Tí n bá parọ́, kí Dúpẹ́ wá já mi pé Lizzy, eléyìí irọ́ ló pa. Ẹ jẹ́ kí n sọrú irú ìyá tó bí mi lọ́mọ, ẹ jẹ́ kí n sọrú ẹ̀dá tó jẹ́ fún yín. Ẹ jẹ́ kí n sọ àṣírí mummy mi fún yín. Àjọkẹ́, jọ fún mi ní tissue, sáré sáré sáré, kó o dẹ̀ fún mi ní charger. Ẹ jẹ́ kí n sọrú ìyá tó bí mi fún yín. Ta ló ti rí Dúpẹ́ yẹn rí? Òun ló wá surprise mi ní 2017. Dúpẹ́ mọ̀ mí nígbà tí mò ń kiri rice dáadáa. Lórí tó máa ń ṣe ń sluggish. Manager dà pé kó wá ṣe pé mo ní tissue, mo dẹ̀ ní charger. Fún mi láwọn charger mi. Ilé ìtẹ̀ ti fẹ́ kú. Sáré sáré sáré, fún mi. Ilé ti fẹ́ kú ní manager fún mi. Ẹ jẹ́ kí n tún sọ eléyìí fún irú ẹ̀dá tí ìyá mi jẹ́. Màá dẹ̀ sọ reason tí mo ṣe ń bọ mummy mi fún yín, tí mo ṣe ń bọ màmá mi, tí mo ṣe sọ di Ọlọ́run tí mo ń bọ. Màá sọ fún yín. Wọ́n ní mò ń pè ẹ́, kí ló ń ṣe? Ṣé o ti plug kíní yẹn? Ó yá, sáré plug kíní yẹn fún wa. Ìwọ lọ já tissue fún mi kí n clean camera. Màá sọ nǹkan kan fún yín nípa ìyá mi lẹ́yìn. Tissue, àwọn soft tissue, kitchen towel nǹkan, glass cleaner nǹkan. Ṣé o ti plug? O plug ẹ tó sọ wípé àwọn ń jalè, àwọn máa ń jalè onílé ní UK. Ó yá, send ẹ̀ sí mi, wá bá mi plug ẹ̀, send ẹ̀ sáwọn phones mi, ẹ̀ fi sí speaker ní tó máa lọ. Lunch mọ́ dinner la máa fi case Saheed ṣe. Gbà wá gbé. Màá sọ irú ẹ̀dá tí mọ̀ mi jẹ́ fún yín, màá sọ fún yín lẹ́yìn. Gbogbo ẹ̀yin blackmailers, mo wá challenge yín, ẹ bọ́ síta, ẹ wá sọ irú ẹ̀dá tí ìyá yín jẹ́, ẹ wá sọ fún wa, fẹ́ mọ̀. Mi rò kó tàn, ó ti tàn, ó ti tàn. Ẹ jẹ́ kí wọ́n hẹ́ double, ṣé lè double double nìjẹun. Ẹ ẹ ẹ mo dẹ̀ wọ aṣọ yẹn lọ síbi kan recently, òun náà ni máa tún wọ̀ mú láìpẹ́. Àwọn kan láwọn ò lè rí mi lórí Instagram. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀dá, ó máa súnmọ́ bí fún mi o, súnmọ́ bí fún mi.
Connect ẹ̀mí lè. Ó sẹ̀dẹ̀ síbí. Kò sí bí. O ò ní nọ́mbà. Ẹ jẹ́ kí n mo ti on Instagram. Those of you on Instagram, good morning, welcome on board. Mi ò fi bẹ́ẹ̀ ní time, mo níṣẹ́ tó pọ̀ lénìí. Mo máa dé one or two places lénìí. So for those of you on Instagram, you can join me on Lizzy Anjorin original page on Facebook. But pending that time, I want you to listen to this. Ká tó move lénìí. Ẹ jẹ́ kí n sọ irú èèyàn tí màmá mi jẹ́. Mo dẹ̀ challenge gbogbo yín. Gistlover, mo challenge ẹ o. Àmúbọ̀ Gistlover, mo challenge ẹ. Every one of you, mo challenge yín. Mo challenge ẹ, wá síta kẹ́ wá sọ irú èèyàn tí màmá yín jẹ́ fún wa. Lọ́dún náà lọ́hùn, mo máa ń kiri rice. Mo máa ń kiri cooked rice. Tí n bá kiri cooked rice lọ, tí n bá ń kọjá lọ, mo máa ń pàdé Dúpẹ́. Dúpẹ́ yẹn, tí n bá kí, kò kí ń down. For years, for 3, 4, 5 years, mi mọ years tá a fi wà ládùúgbò yẹn ṣá. Throughout tí mo fi kí Dúpẹ́, Dúpẹ́ ò dá mi lóhùn rí. For the first time tí Dúpẹ́ máa bá mi sọ̀rọ̀, tí Dúpẹ́ máa kí mi in history of my life, òun ni ọjọ́ tí Dúpẹ́ gbé birthday cake wá fún mi ní 2017 ní Ìkọta. Ṣé mo nǹkan tí màmá mi ń sọ ni? Gbogbo ọjọ́ tí mò ń kí Dúpẹ́ tí Dúpẹ́ ò dáhùn, ẹ̀gbọ́n nǹkan tí màmá mi sọ, mọ́mì mi ní ọmọ olówó ni, àbólówó jà, bá a bá fẹ́ dolówó láyé, ìwọ máa kí lọ, ó dáhùn kò dáhùn, máa kí lọ. Èwo nínú ẹ̀yin blackmailers tí ìyá yín sọ bẹ́ẹ̀ lójú yín? Gbogbo yín tẹ̀ ń wo show mi lénìí, èwo nínú àwọn àáfàá yín ló sọ bẹ́ẹ̀? Èwo nínú àwọn pastors yín ló sọ bẹ́ẹ̀? Àwọn yẹn ti wá jìnnà jù. Èwo nínú àwọn òbí yín ló sọ fún yín wípé tẹ́ ẹ bá rẹ́ni tó lówó nínú ayé, ẹ máa kí wọn, wọ́n dá wọn dáhùn, ẹ ṣáà máa kí wọn? Èyí tó bí ẹ bá sọ bẹ́ẹ̀ fún yín, tó bá mọ ìyá tó bí mi lọ́mọ, mi ò nídìí àti ròyìn ìyá mi fún yín. Èmi ni reflection ìyá mi. Ìyá mi da, ìyá mi ò dá o, èmi ni iṣẹ́ ìyá mi, èmi ni voice ìyá tó bí mi lọ́mọ. Òun mo ṣe máa ń wo gbogbo àwọn ọmọ tó kún orí social media tí wọ́n bá yín bully èèyàn, àánú wọn ṣe mí. Àwọn tó ti bímọ tó ń bá yín bully àwọn èèyàn, àánú wọn ṣe mí. Ó rí pé gbogbo orí burúkú tẹ́yìn blackmailers máa ń ṣe kò kí move mi. Màmá mi fún mi ní àṣírí owó, màmá mi fún mi ní àṣírí ọlá, màmá mi fún mi ní àṣírí ọrọ̀, màmá mi fún mi ní fundamental tó jẹ́ wípé atamátàsé ni, tó o bá ta kò sí bó ṣe ní lówó láyé, kó o má kọ owó wà lówó ṣá ni. Dúpẹ́ ń lọ social media, ó máa wà lórí Instagram báyìí, ọkọ wà lórí Facebook. Dúpẹ́ máa ń wò mí dáadáa. Ṣèyí náà máa wò mí, Ṣèyí ló máa ń kí mi. Ilé àwọn Ṣèyí ni mo ti máa ń jẹun. Tí n bá kiri ọjà lọ, ọjà mi tó bá kù, Ṣèyí ló máa, ilé àwọn Ṣèyí ni mo ti máa ń tà á. Wọ́n á dà fájá, wọ́n á dà fẹ́ dìyẹ. Bí màmá bí mo ṣe wá ń tajà tó fún Ṣèyí, wọn ò bí mi dá, màmá mi ò gbọdọ̀ mọ̀ pé, torí mọ́mì mi á béèrè pé bo ni Ṣèyí ti ń rówó. Ọmọ kéékèèké ni wọ́n, street kan náà, àwa ń gbé nílé onílẹ̀ kan. Àwọn àbúrò àwọn Ṣèyí ń wọnú ilé wa. Orí ẹni là ń sùn sí, orí ẹni, orí bare floor. Tí n bá parọ́, àti Ṣèyí àti Dúpẹ́ kan wá já mi. A ní bẹ́ẹ̀dì, a ní bẹ́ẹ̀dì. Ilé àwọn Dúpẹ́ ní compound, Wọ́n dẹ̀ máa ń ti compound wọn pa ni. Bóyá ilé olókè làwọn Dúpẹ́ kọ́ o, bóyá ilé onílẹ̀ ni o, bóyá àwọn Dúpẹ́ ń sùn nílẹ̀ ńlẹ̀ ni o. Mọ́mì mi kàn sọ fún mi pé ọmọ olówó làwọn Dúpẹ́, because bàbá tó bí Dúpẹ́ ló kọ́ ilé yẹn. Mọ́mì mi jẹ́ kó yé mi pé gbogbo ẹni tó bá ti kọ́lé, olówó ni wọ́n. Kí ló fẹ́ dání? Ṣé wà lọ́ra kásáré? Ah, ọwọ́ ẹ̀rọ ẹ ok, kí ló lọ fi ṣe? Bèèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló lọ fi ṣe. Kí ló pa ẹ? Ẹ gbọ́ mi, màmá tó bí mi lọ́mọ, ẹ mo Dúpẹ́, ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́. Ọ̀rọ̀ ti dọ̀rọ̀ social media, kò sí nǹkan kan tá a fẹ́ fi parọ́ mọ́ láyé. Kí ló fẹ́? Ẹ lóòjó ń rọ̀, má wọ̀rọ̀, a máa gbà kó lọ bá a gbà wá. Ẹ gbọ́ mi, nǹkan tí mi sọ, ìwọ tí ìyá ẹ bá sọ fún ẹ pé àwọn ọmọ olówó àdúgbò yín, tó o bá ń kí wọn, wọ́n dá àwọn ọ̀dáhùn, o gbọ́dọ̀ máa kí wọn lọ. Ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́. Ẹni tó bá mọ Dúpẹ́, jẹ́ n fi fọ́tò ẹ̀ hàn yín. Ẹ lọ wo ọjọ́ tí mo ṣe birthday ní 2017, lọ́jọ́ birthday mi, Dúpẹ́ lọ̀rẹ́ mi tí mo so mọ́, tí mo rí tó gbé kéèkì wá tí mo fi ń sunkún. Ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́. Mọ́mì mi á tún wá béèrè lọ́wọ́ Dúpẹ́. Tí mọ́mì mi bá ń kọjá lọ, Dúpẹ́ máa ń kí mọ́mì mi, àmọ́ Dúpẹ́ ò kì í kí mi. Dúpẹ́ ò dẹ̀ kì í dáhùn tí ń bá kí. Funny enough, mọ́mì mi ló tún wá ń pe Dúpẹ́ kí. Mélòó nínú yín nìyá yín máa ń pe gbogbo ọmọ olówó àdúgbò kí, tí ò ń ṣe pé màmá yín máa mú yín wọnú ilé máa bà gbogbo olówó àdúgbò jẹ́? Ṣé báwọn ọ̀yá yín ló ń ba gbogbo àwọn èèyàn pàtàkì lórúkọ jẹ́ lórí social media? Àwọn ọ̀yá tó bí yín. Ọjọ́ tó o ti lọ ń bully èèyàn lórí social media, ọjọ́ wo nìyá ẹ ti caution ẹ? Ọjọ́ wo nìyá ẹ ti sit ẹ down Islamically, biblically, tí màmá ẹ ti sọ fún ẹ consequence? Tó bá mọ àṣírí ayé tí màmá mi gbé fún mi, wàá mọ reason tí mo ṣe ń lọ Mẹ́kà. Mi ò ti torí anybody lọ Mẹ́kà, torí ìyá mi. Pause and ponder. Azeez Oseni oníjìbìtì, jáde síta wá sọ fún wa ẹ̀kọ́ tí ìyá ẹ fún ẹ. Tí ò bá sí wípé Bísí Wellington, Ẹsábọ́ọ̀dù, gbogbo yín tẹ̀ ń ṣiṣẹ́ aburú yìí, tí ò bá sí pé ohun tán ti fi sí yín lọ́kàn láti kékeré ni, ẹ ní dàgbà kẹ́kọ̀ọ́ máa bá yé àwọn èèyàn jẹ́ randomly. Ẹ lọ bèrè, tó bá ní phone number ọmọ mi, lọ bèrè lọ́wọ́ ọmọ mi pé onítíátà wo ni màmá ẹ pè ẹ́, àbí nígbà tó wà Nàìjíríà, onítíátà wo ni màmá ẹ pè ẹ́ jókòó rí tó bàjẹ́ lójú ẹ? Lọ bèrè lọ́wọ́ ọmọ mi. Màmá mi mandate ẹ̀ fún mi ni bí ọdún 3 sọ́dún 4 àbọ̀dún 2, mi ìmọ̀ iye ọdún tá a fi gbé. Michael Alade lórúkọ street yẹn. Michael Alade lórúkọ street yẹn lóko ọba. Màmá mi á tún wá sọ wípé ẹ ó lórúkọ kan tí mọ̀ mi máa ń pè Dúpẹ́ tán bá ń kí ṣọ́ọ̀rẹ́ ẹ kí ẹ akọ̀dákẹ́ lọ ni. Tí màmá mi bá wà wájú, tí màmá mi bá kí Dúpẹ́, ah, ìyá mi báwo ni? Àjọ máa kiri ọjà bọ̀ ni o. Èmi ń kiri rice, mọ́mì mi ń kiri àmàlà. Ilé tá à ń gbé, páànù ilé yẹn tún ń jò. Ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́ pé Lizzy ti wá múlẹ̀ lórí online. Ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́. Orí ẹní, orí nylon la máa ń sùn. Nylon tírú àwọn Dúpẹ́ bá fi ra TV, tán bá fi ra deep freezer, tán bá sọ sórí ilé ilẹ̀, nylon yẹn làwa lọ fi ń sùn. Ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́. Nígbà tá a tún wá rówó ilé yẹn san mọ́, a tún gbé ní church. À ń gbé church kan ní orí street Michael Alade yẹn. Orí bẹ́ǹchì lèmi àtìyá mi ń sùn, orí bẹ́ǹchì pẹ̀lú ẹ̀gbẹ́. Tí n bá purọ́, Dúpẹ́, ó wà lórí line. Wọ́n ń pè bẹ̀ ní oko ọba, Michael Alade Street. Street yẹn ni mo ti filẹ̀ fún yín yẹn. Orí chair àwọn olówó, wọ́n ń jọ́sìn níbẹ̀ torí church yẹn, Ṣọ́ọ̀ṣì tó tóbi jù. Àgbá ṣọ́ọ̀ṣì láàárọ̀, àgbá ṣọ́ọ̀ṣì lọ́sàn-án, àgbá ṣọ́ọ̀ṣì lálẹ́. Nígbà míì wà tí n bá sùn sórí bẹ́ǹchì gẹ́gẹ́ bí ọmọ kékeré, tí n bá yí lulẹ̀ gbẹ́ẹ̀, màmí á sá dìde lójú oorun. Màmí á ní iṣẹ́ Olúwa ni, béèyàn bá máa jẹ́ èèyàn láyé, á ṣubú lórí bẹ́ǹchì. My mother has never for once, she has never told me wípé àwọn eléyìí lólówó, kí lọ́ọ́ máa bá tiwọn jẹ́. Màmá mi ò sọ lójú mi rí pé gbogbo àwọn tó lówó ṣògùn owó ni. Màmá mi ò sọ rí lójú mi. Màmá mi ò sọ rí lójú mi rí. Mi ò, mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni. Tó bá ń ṣèpàdé aláboyún, àjọ máa ṣe ni. Ìpàdé àwọn tó ń wáṣẹ́, àjọ máa ṣe ni. Ìpàdé àwọn gbá, àjọ máa ṣe ni. Pásítọ̀ tó ní ṣọ́ọ̀ṣì yẹn, ó fẹ́ ìyàwó kékeré kan. Ìyàwó kékeré yẹn, ó wá ní ọmọ kan. Tí n bá purọ́ ní Michael Alade, controversy wà lórí ọmọ yẹn. Ọmọ tíyàwó tí n bá purọ́ ẹ̀ tẹ́ gbé Michael Alade, wọ́n máa ń pe ṣọ́ọ̀ṣì bàbá yẹn ní Bàbá Jámú. Tí n bá parọ́, kẹ́ ẹ jáde kẹ́ ẹ ní mo parọ́ ni. Controversy wà pẹ̀lú ọmọ tí ìyàwó kékeré pásítọ̀ yẹn tó bí. Àwọn kan ló lọ rà á ni, àwọn kan ló ló bí, àwọn kan ló nǹkan ló bí. Wàláhí tàláì súnmọ́bí láì tí wọ́n àwọn tó ń bá parí church, wọ́n wá dá yẹ̀yẹ́ woman yẹn lẹ̀. Màmí á ní kúrò ńbẹ̀, màmí á ní kúrò ńbẹ̀. Màmí á wá wégele. Bí mo ṣe wégele yìí ni màmí ṣe máa ń wégele. Màmí á wá wégele, màmí á lọ máa dáná. Màmí á ní èyàn kì í bá wọn gbọ́rọ̀ burúkú tó bá fẹ́ ṣoríire. Etí tó bá gbọ́rọ̀ burúkú kò kì í ṣoríire. Tí mo bá parọ́, Michael Alade, mo fi àdírẹ́sì lẹ̀, mo fa àdírẹ́sì lẹ̀. Àti kékeré nìyá mi ti kọ́ mi béèyàn ṣe máa ní business. Òun lẹ ṣe rí i pé mi ò kí ń lọ fún yàn, mi ò rí yàn, mi ò rí yín. Tá bá parí chọ́ọ̀chì báyìí, wọ́n máa dá yẹ̀yẹ́ woman yẹn sílẹ̀. Wọ́n á ní ẹ̀rí pọ́mọ yẹn ò jọ pásítọ̀ yẹn, ẹ̀rí pọ́mọ yẹn ò jọ, ó lọ ra ọmọ yẹn ni, ó lọ ṣe gbá ni. Màmí máa ní má, màmí á ní ẹjọ́ ẹ má sòṣì ọ̀rọ̀ létí ọmọ mi. Wọ́n tún wá ya wèrè ṣáà pé àyíká chọ́ọ̀chì làwa ń gbé. Wọ́n máa mọ̀ọ́mọ̀ lọ dá ọ̀rọ̀ woman yẹn lẹ̀ lójú mọ́mì mi ká lè bá a sọ àṣírí pásítọ̀ yẹn. Màmí á ní bó o bá ti sọ àṣírí èèyàn, àṣírí ò ní bò mọ́ láyé. O tẹ́ ẹ bá mọ ìyá tó bí mi lọ́mọ, ìyá mi, bó bá jẹ́ ìyá mi ló bí yín, ẹ ní end up do lórí burúkú. Tó bá jẹ́ pé ìyá mi ló bí Gistlover, ah ah, Gistlover ò ní padà do lórí burúkú náà. Ẹ gbọ́ pé nǹkan kan ṣe ìyá tèmi rí ni. Màámi alójú, tí n bá parọ́, Michael Alade Street ló kó ọba. Wọ́n pe chọ́ọ̀chì yẹn ní chọ́ọ̀chì Bàbá Jámú. Chọ́ọ̀chì bàbá yẹn gan lè, bàbá yẹn gan ṣe máa, bàbá tí bàbá yẹn bá gbọ́ lẹ́nu mi lẹ́nìí, bàbá yẹn ṣe máa wò pé ẹ́ ọmọ ìyá lámàlà rèé. Tí bàbá yẹn bá wà láyé, tí bàbá yẹn bá wo chọ́ọ̀chì yìí, tí bàbá yẹn bá wo ṣó yìí, bàbá yẹn ṣe máa connect ẹ̀ mọ́ mi, torí pé àwa là ń gbé ní àyíká chọ́ọ̀chì. Màmí ní wípé wọ́n fi bíbá ìṣe wá láàánú ni, ṣó dáa ká wá máa sọ̀bàjẹ́ wọn? Màmá mi wọ́n fi bíbá ìṣe wá láàánú ni. Èmi kẹ̀dẹ̀ ni, èmi pupa, èmi mọ́ra díẹ̀ láti kékeré. Gbogbo àyíká ṣọ́ọ̀ṣì tá a gbé, èmèrè ni. Gbogbo màríwáyé yìí ni máa ń jẹ. Màmí á ní kó lè dá ni, màmí á ní kó lè dá ni. Gbogbo àwọn olówó àdúgbò ní Michael Alade yẹn, ní Michael Alade yẹn, school mother mi ó wà ní Michael Alade yẹn. Wọ́n ń pe orúkọ ẹ̀ ní Níkẹ́. Lẹ́yìn ilé àwọn Ṣèyí, ilé àwọn school mother mi yẹn ló kàn. Ilé àwọn school mother mi yẹn láti lọ́ọ́ ṣe àgbàfọ̀, èmi àti mọ́mì mi ní Michael Alade. Tí n bá ń purọ́, kẹ́ wá já mi. Ilé àwọn school mother mi nísàlẹ̀ láti lọ́ọ́ ṣe àgbàfọ̀, èmi àti mọ́mì mi. Tí mo bá purọ́, Níkẹ́ lórúkọ school mother mi lórí Michael Alade yẹn. Ọlọ́run ló mọ bí kí ló dẹ̀ fi jẹ́ school mother mi. She is very pretty. Màmá ẹ̀ ń ta ráìsì àbùwọ̀n àti gàrí àbùwọ̀n. Ẹ ti mọ àwọn ṣọ́ọ̀bù kékeré yẹn. Lójú mọ́mì mi, olówó ni wọ́n. Mọ́mì mi ní òun kì í fi ṣe school mother mi. Níkẹ́ very pretty, ó dúdú, ó fine. Ilé àwọn school mother mi lèmi àti ìyá mi lọ ń ṣàgbàfọ̀.
Ẹ béèrè lọ́wọ́ Dúpẹ́ pé Dúpẹ́, Lizzy Anjorin ti wá múlẹ̀ o. Ń gbọ́ nígbà tóun àti màmá ẹ̀ ń kiri àmàlà ní street tí bàbá tiẹ̀ kọ́lé sí, Dúpẹ́, ń gbọ́ Lizzy ti sọ wípé tóun bá ń kí ẹ, o ò kì í dáhùn, o dẹ̀ máa ń kí òun lójoojúmọ́, torí wọn ò bí mi dá kí n má kí Dúpẹ́. Mọ́mì mi ti sọ pé tí n bá fẹ́ lówó láyé, àfi kí n máa kí àwọn Dúpẹ́. Mọ́mì mi ní gbogbo olówó àdúgbò ní kí n máa kí tí n bá fẹ́ lówó. Màmá mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Màmá mi sọ fún mi pé gbogbo olówó ni mo gbọ́dọ̀ máa ṣe dáadáa sí. Mọ́mì mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Pásítọ̀ kan ló sọ bẹ́ẹ̀ fún mi, ìmáàmù kan ló sọ bẹ́ẹ̀ fún mi, tíṣà kan ló sọ bẹ́ẹ̀ fún mi, ìyá tó bí mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Táwọn èèyàn bá wá sí ṣọ́ọ̀ṣì, tó bá dá yẹ̀yẹ́ sùtánà èèyàn kan lẹ̀, màmí máa mú gèlè wọn, màmí máa dàbẹ̀ tí báyìí. Màmí á ní já lọ, já lọ dáná, já lọ dáná, à ń kiri ọjà lọ. Wọ́n á wá dọ̀rọ̀ lẹ̀, ẹ ẹ ẹ ìyá alágbájá, ẹ rí i pé ọmọ yẹn kò jọ pásítọ̀. Màmí á ní ẹ ẹjọ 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 ẹjọ, ẹ sún síwájú, ẹ lọ béèrè gbogbo ẹni tó mọ mọ́mì mi. Mọ́mì mi ní discipline dojú gẹ́. Ìyá tó bí mi lọ́mọ, màmá mi ní discipline bíi màmá mi á ní ẹjọ ẹjọ ẹjọ, ẹṣàn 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 síwájú. Láàrin o wà láyé o, ò tí kú kọ́ ló ń bá lọ́rẹ̀ mi ẹ̀. Cousin mi wà, cousin mi wà, ó wà láyé, ó wà lówó dé. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀ pé ń gbọ́ irú ìyàwó ló bí Lizzy. Màmí ò ń dọ́rọ̀ lọ́rọ̀ lẹ̀. Màmí máa wọ̀n ẹ́ lépè ni, màmí máa ba tiẹ̀ jẹ́ ni. Ọ̀rọ̀ tí màmí tiẹ̀ kọ́kọ́ máa sọ sí ẹ, màmí á ní àwọn tó dọ́rọ̀ wọn lẹ̀ yẹn, wò wọ́n nínú ayé, wò wọ́n nínú ayé. Màmí á máa jẹ́ kó yí ẹ pé o ò lè méèkì ẹnu ayé. Oró lówó o lọ sọ̀rọ̀ ẹ̀, o ò lè lówó tó máa fi kú. Nǹkan tí màmí máa ń sọ nìyẹn. Nǹkan tí ìyá mi ń sọ fún mi nìyẹn. Òun lẹ ṣe rí pé téèyàn bá ṣẹ̀ mí gan, téèyàn bá ṣẹ̀ mí, ẹ rí pé tí n bá rí pọ́n fẹ́ ba tiwọn jẹ́, kí lẹni tí màá ṣe? Màá tún gbèjà wọn. Àtinú oyún ni màmá mi ti fi sí mi lára. Àtinú oyún, kò sọ̀rọ̀ tí màá sọ tí mi ní dúró báyìí pé yes, mo sọ, torí mi ní kọ́kọ́ wá fún ẹ. I will not be the first person láti sọ̀rọ̀ ẹ láburú. O ò lè máa ṣaburú fún mi kémi náà dákẹ́. Ibi tó ti máa rí wàhálà màmí nìyẹn. Màmí ò ní bá yín dọ̀rọ̀ lọ́rọ̀ lẹ̀. Ẹni tọ́wọ́ ẹ bá mọ́ ló máa ń dúró re. Màmí á ní tó o bá ti ṣàbòsí, ẹnu ò ní tọrọ. Màmí ní tó o bá ti ń ṣàbòsí, ó máa ṣerú ẹgbẹ́ kú ni. Màmá mi ní tó o bá ti ń ṣe àbòsí, ó máa ṣerú ẹgbẹ́ kú ni. Ẹ jájọ gbọ́ nǹkan tẹ́ sábọ̀dù sọ́nù. Ẹ lọ bèrè gbogbo ẹni tó bá mọ̀ ìyá tó bí mi lọ́mọ, ẹ lọ bèrè. I am Tiwatope. Wà lówó ládùúgbò wa. Ó tún kú àwọn kan ní Michael Alade yẹn, custom officer ni wọ́n. Tí n bá kí àwọn Dúpẹ́ tán, ilé ibi ta ti ń ṣe kinní yẹn, tá à ń gbé lẹ̀lẹ̀ yẹn, tá à ń sùn on bare floor yẹn, màá tún lọ. Tí n bá rí daddy àwọn custom officer yẹn, màá tún lọ kí. Ẹ̀yin òró lórí burúkú P&P ni. Ó máa nídìí láti cut fídíò mi. Reflection ya P&P ní P&P, reflection ya ẹ̀, reflection ya Gistlover ní Gistlover. Ò ní kí ọmọ olówó kẹ̀ lójú màmí, ò ní kí ọmọ olówó. Ọmọ olówó ni o. Tó bá wá rí olówó gangan gan, wàá kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Màmí àtúní à ṣé ẹ̀ máa ń tà kí n bá yíra bíi fruit, ẹ̀ máa ń tà kí n bá yíra gàrí. Ìyá tó bí mi lọ́mọ, ẹ rò pé tó ẹ pé bí màmá mi ṣe rí nìyá yín ṣe rí. Ẹ wá yọ lórí burúkú sórí social media, ẹ wá jókòó lórí TikTok. Bọ́sí Àjíà, Bọ́sí Àjíà ní Kòròdú, ó mọ màmá tó bí mi lọ́mọ. Bọ́sí Àjíà, ó mọ màmá mi. Géńdé Ọlọ́run, superstar ni mí, mo ti ṣèyàwó ọjọ́ kan o. Tí n bá wálé lọ́sàn-án, màmí á máa bi mí pé o ò lọ́jà nínú mọ́tò tó lè kiri lọ ni. Ẹ lọ bèrè lọ́wọ́ Bọ́sí Àjíà. Èmi màmí á ní bó o bá ti kí olówó, o ò lè lówó láyé. Ẹ wá wo gbogbo àwọn tó ń ṣe ìbàjẹ́ ńgbà yẹn, gbogbo àwọn tó máa ń sọ̀rọ̀ ẹ̀yìn.
Pè ní ìlú tuntun Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀. Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ òun ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wu ọkàn wu ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́ wọ̀ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí kóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó jókòó Ẹ̀sùn pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o.
Mo ń bọ̀, mo ń kà wọ́n kan ní.
Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé. Ẹ ti ń wù bóyá ọgbọ́n. Ilẹ̀ kan ló lọ sùn.
Màámi.
Tó wà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó.
Wàá rẹ́ni tó ń wa mọ́tò lọ. Tabarẹ́ni tó wa mọ́tò lọ, màámi ẹni, ah, ó ṣe bèbí, obìnrin bìnrin, ẹ wò nínú mọ́tò. Tóbìnrin bá páàkì mọ́tò kalẹ̀, màámi á lọ síbẹ̀, màámi á forí kan mọ́tò yẹn, màámi á ní forí kan, forí kan, forí kan, fi ṣàdúrà. Obìnrin bìnrin ló páàkì ẹ̀, forí kan. Tẹ́lómi bá ká wa nídìí mọ́tò, màámi á ní à ń ṣàdúrà ní ìyá mi. Màámi á wá mú àdúrà ṣe, màámi á má àdúrà ṣe. Tẹ́lómi bá wá yọwọ́ lápò tó fún ma, ah, màámi á ní mi ń gba bára. Mo fẹ́ ẹ wọ ọmọ mi, ẹyọ kan ni mo ní, mo fẹ́ kó jẹ́ èèyàn ni. Ẹyọ kan tí mo bí rèé, mo fẹ́ kó jẹ́ èèyàn ni. Tí màmí bá kí àdúrà mọ́lẹ̀, wàá gbé mọ́tò kọjá lẹ́gbẹ̀ẹ́ màmí. Tó o bá páàkì báyìí, màmí máa sáré ni. Màmí á ní à, ojú òní tì yín, á dáa fún yín, ẹ̀rọ ìtọ́jú ilé o, ẹ̀ ṣoríire, á dáa fún yín, ẹ ti bímọ, ọmọ yóò níyàn. Màmí máa ṣàdúrà fún ẹni. Ẹlòmíà ní à, ẹ ṣé mà, ẹ ṣé mà, ẹ jẹ́ kí n bá yín wà nǹkan kan. À, màmí á ní mi ò gba bára, mo kàn ṣàdúrà fún yín ni. Ẹyọ kan tí mo bí rèé, mo fẹ́ kó dúró kó digba, mo fẹ́ kó dúró kó digba ni. Wọ́n bá sọ fún mi pé màá travel out láyé mi, màá nírọ́ ni. Irú yìí tí àwọn èèyàn máa ń travel out tán máa wá dé, tẹ́ àwọn èèyàn máa ní kí náà mú wá, màmí ò ní gba nǹkan kan o. À ń lọ bá wọn fọṣọ lọ́fẹ̀ẹ́, gbogbo aṣọ tó ń kó wá láti ìlú òyìnbó, à ń lọ fọ lọ́fẹ̀ẹ́. Bàbá wa fọ aṣọ tán, táwọn èèyàn kan bá ní à, ẹ jẹ́ kí n fọ́ mọ́ kí ni mo mú bọ̀ láti ìlú òyìnbó. À, màmí á nírọ̀, àfẹ́ nǹkan kan. Màmí á ní àfẹ́ nǹkan kan, ẹ má wọ. Màmí, kò sí ìyá bí ìyá mi mọ́ láyé. Gbogbo nǹkan nìyá mi fi make sure wípé mo escape poverty. Gbogbo ọ̀nà, gbogbo nǹkan nìyá mi fi make sure pé mo escape poverty. Ìyá mi, she paid that dues. Màmá tó bí mi, àwọn èèyàn mọ̀ ìyá mi dandan lọ́bìnrin. Àjọ ń kiri àmàlà ni, àjọ ń kiri àmàlà ni, ẹ lọ bèrè. Nígbà tí mo lọ ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìyá Ṣògo, nígbà tí mo lọ ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ ìyá Ṣògo ní Fágbà, màmá mi ń kiri ọjà, màmá mi sì ń kiri àmàlà, èmi ń ṣọmọ ọ̀dọ̀ alámàlà ń bẹ̀. Tí màmí bá lọ, tí màmí bá bọ̀, màmí á ní má jalè o, má jalè o, má mú kó ní nǹkan o, jọ nítorí Ọlọ́run kọ́tọ̀ bá fi sí ẹ lọ́wọ́. Àmọ́ ní màmí ẹ̀ trust mi. Ìyá Ṣògo wà láyé, kò tí ì kú, ẹ lọ béèrè. A ní tábà lọ já rice nílùú, tábà lọ já rice nílùú, àwọn tájọ já rice wọn máa purọ́. 10 basket náà já o, ẹlòmíì máa já seven basket, ẹlòmíì máa ní 30 basket, ẹlòmíì máa já 30 basket, ẹlòmíì máa já 10 basket, á ní 30 basket, ẹlòmíì máa já seven, á ní 30, wọ́n wá gbowó. Màmí á ní mi ìjájú 10 lọ lẹ́nu. Wọ́n bá fún wa lówó, màmí á ní à, àjẹmọ́nù tèmi lélẹ̀, owó ògùn mi ni. Màmá mi ló jẹ́ kó yé mi wípé tó o bá ṣe nǹkan 10 nítorí owó, tó o bá wá ní pé 40 ni, màmí ní ó lè jèrè, ó lè jèrè, àmọ́ deliver. Àmọ́ tó bá lọ báyọ̀ ṣiṣẹ́ báyìí, dèdè ohun tó o bá ṣe ni kó o gbà. Tó o bá ń ṣe òótọ́ yẹn lọ, ọjọ́ tó bá ká òótọ́ yẹn mọ́ ẹ lọ́wọ́, ọjọ́ yẹn ló máa jó lórí. Màmá mi ló sọ bẹ́ẹ̀ fún mi. Màmá mi ló sọ, mo wá jó lórí yín, ẹ̀yin abatẹnijẹ́ lórí social media. Èmi, gbogbo ọjà tí mo gbé kalẹ̀ lénìí láyé wá ń rà nítorí pé ẹ gbótìtọ́ dání, nítorí pé ẹ rí ìyá bí yín, ẹ rí èèyàn bí yín, toró lórí burúkú làwọn ọ̀yá tó bí yín. Tí mo fi jẹ́ class captain láti primary school, primary one títí mo fi ṣe tán, secondary school mo fi ṣe tán. Bisola Badmus, a jọ lọ sí Girls High School, a jọ lọ sí Girls High School. Ẹ Ìlàró Poly, ẹ lọ bèrè, abẹ́mi kọ́ ni class captain? Ọlábísí Ọ̀nàbànjọ University, ṣé mi kọ́ ni class rep? Kí náà ká mọ́ mi lọ́wọ́? Òtítọ́, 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 òtítọ́. Nígbà tí mo represent department wa, anything that has to do with money, mi bá wọn ṣe láyé mi.
Ẹni tó tún fún mi ní certificate nípa ká ṣe òtítọ́. Ń bá wo bíbá yìí, àwọn certificate yẹn ṣáà tí mo fi hàn yín jọ yẹn. Màmá mi jẹ́ kó yé mi pé bó bá ti ń ṣe òtítọ́, ká máa báyàn ṣe sales girl, ká máa jalè, ẹlẹ́dàá mi kọ́. Ẹ̀yin ará Jọ́ọ̀sì, nígbà tí mo wá sí Jọ́ọ̀sì wá bíròtì, ẹ̀yin ará Jọ́ọ̀sì, ṣọ́ọ̀bù mélòó ni màmá ní? Ṣọ́ọ̀bù kan. Ìgbà tí mo dé, ó di mélòó? A ní méjì ọ mẹ́ta nínú ilé. Ṣe é rántí? Mo tún lọ ń tó gbá síta. Gbogbo ṣọ́ọ̀bù mo ti máa lọ ń gba ọjà wá. Gbogbo èrè tí n bá jẹ báyìí, mo máa kó fún ìyá baby father mi. Mi ní yọ kọ́bọ̀ kọ́bọ̀ kọ́bọ̀, mi ní yọ tí n bá. Ẹ̀yin ará Jọ́ọ̀sì, ẹ lè jáde o. Ǹjẹ́ mi mọ̀ pé wọ́n ń bọ̀ wá parọ́ olè mọ́ mi? Ṣé mo mọ̀ pé Gistlover ń bọ̀ wá parọ́ olè mọ́ mi? Ṣé mo mọ̀ pé Àṣìṣe Òsèlú ń bọ̀ wá parọ́ olè mọ́ mi? Ṣé mo mọ̀ pé Saheed ń bọ̀ wá parọ́ olè mọ́ mi? Ṣé mo mọ̀ pé Bísí ń bọ̀ wá parọ́ olè mọ́ mi? Parapọ̀ wá pariwo lè mọ́ mi lórí nínú ọjà àdúmàtà àdì ṣó mi, àbí ṣé mo ti jà láàárọ̀ yìí? Ǹjẹ́ mo mọ̀ báwọn ará Tom Jones ń ṣìbọ̀ wá pariwo lè mọ́ mi lórí lẹ́yìn? Ǹjẹ́ mo mọ̀? Imagine kó jẹ́ pé mo ti jalè ní school. Imagine kó jẹ́ pé mo jalè lọ́dọ̀ ìyá Ṣògo. Imagine kó jẹ́ pé mo jalè ní Jọ́ọ̀sì. Imagine kó bá jẹ́ pé mo ti lọ jalè ní gbogbo ibi tá a ti lọ ń ṣàgbàfọ̀. Imagine tó bá jẹ́ pé ńgbà tá a lọ ń ṣàgbàfọ̀, tẹ́mi àti mọ́mì mi máa kọ́ bàpò wọn, owó tá a bá rí ń bẹ̀ ká máa kó lọlé. Ǹjẹ́ màá lè jáde lẹ́nu? Ǹjẹ́ màá lè jáde lẹ́nu? Ǹjẹ́ inú mi máa tọrọ̀ lẹ́nu? Ẹ mọ̀ yàtọ̀ láàrin pé èèyàn gbótìtọ́ dání àti pé èèyàn ń rojọ́. Òtítọ́ tí mo gbé dání ló fún mi ní confidence. Ẹni kí Àṣìṣe Òsèní oníjìbìtì kó jáde kó wá sọ ohun tí ìyá ẹ̀ kọ. Ẹni kí Bísí Wẹ̀lí tí olórí burúkú àṣàmẹ́gun kó wá sọ ohun tí ìyá ẹ̀ kọ. Ẹni kẹsàbọ̀dù jáde kó wá sọ ohun tí ìyá ẹ̀ kọ. Èmi leléyìí o. Bẹ́ẹ̀ ṣe dìde ogun sí mi tó, iṣẹ́ ọwọ́ mi ò dìde ogun sí mi, toró òtítọ́ ni mo gbé dání. Bẹ́ẹ̀ bí ogun yẹn ṣe pọ̀ tó, Lizzy o, Lizzy o, Lizzy o, Lizzy o, mi ò mọ̀ ṣe lójú yín, àmọ́ àyànfẹ́ ni mí níwájú Ọlọ́run. Tá a bá lọ ṣàgbàfọ̀, màmá mi ló kọ́ mi, tá a bá lọ ṣàgbàfọ̀, tẹ bá yọ gbogbo, ẹlòmíà á gbàgbé nǹkan sápò, ẹlòmíà á gbàgbé document. Gbogbo owó tá a bá bá lápò èèyàn, tá a bá bá lápò èèyàn, ẹni tó ní aṣọ yẹn á kó fún wọn báyìí ni. Tẹ́mi àti mọ́mí bá lọ ṣàgbàfọ̀, ó lè jẹ́ pé ebi, ó lè jẹ́ pé ebi ló gbé wa débẹ̀. Ṣèyí tí máa ń parọ́ kó sọ̀rọ̀ náà, ó ṣe Ṣèyí Àríyọ̀ o, Ṣèyí Adébáyọ̀, tí máa ń parọ́ kó já mi. A ti ṣàgbà, èmi àti màmá mi ti ṣàgbàfọ̀, a ti bá wọn Ṣèyí fọṣọ rí náà. Ṣèyí Adébáyọ̀, ṣé mi àti mọ́mí ò bá yín fọṣọ rí?
55555861 tàbí 07047000162.
Àwọn Dúpẹ́ nìkan ni mi rò pa bá ṣàgbàfọ̀ rí. Ó dẹ́ pa bá wọn Ṣèyí Adébáyọ̀ ṣàgbàfọ̀, a bá wọn Níkẹ́ ṣàgbàfọ̀, a ṣàgbàfọ̀ nínú ilé àwọn Níkẹ́, èmi àti mọ́mì mi. Ebi lè pa wá débẹ̀ o. Wọ́n á fún wa lóúnjẹ àjẹkù, ọ̀kan fún wa lóúnjẹ tuntun tá àti ìṣiṣẹ́ ń bẹ̀. Màmí á ní pé a ti yó, a ṣẹ̀ṣẹ̀ jẹun tán ni, àdẹ̀ yó, ebi ń pawó, ebi ló lé wa débẹ̀, ebi ló lé wa débẹ̀, ebi ló gbé wa délé yẹn. A ní jẹun, àbáwọn fọṣọ, ebi á pa mí títí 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 báyìí. Mọ́mì mi á ní kí n rọ́jú, mọ́mì á ní kí n máa mú mi, màá máa báyìí, máa mú mi báyìí, òyì máa kọ́ mi. Tá a bá wá ṣiṣẹ́ tán, wọ́n ní à kí ni káwọn fún wa? Màmí á ní tẹ́ ẹ bá ní kẹ́ ẹ fún wa. Ẹlòmíì ò wá ní fún wa lówó, gàrí lásán lẹlòmíì máa bù fún wa. Màmí á ní kò sí problem. Màmí á ní kí n já máa lọ. Gàrí yẹn la máa wá lọ bù, la máa bomi sí, la máa mú. Mi ò rí ìyá tó nítẹ́lọ́rùn tó màmá tó bí mi lọ́mọ. Mi ò tí ì rí péyàn nítẹ́lọ́rùn, kò tí ì sí ní ìróbìnrin náà. Èyí téèyàn máa rí olówó tó máa ń bill èèyàn. Ìwọ tó bá jólówó tó ti patronize mi rí, tí mi ò dẹ̀ ṣoore fún ẹ ní first time tó bá mi raṣọ ọ, tó bá mi ra jewelry ọ, tó ra lé, tó ra lẹ̀, jáde síta. Mo challenge ẹ tó jólówó àbí tó bá mi rajà, Ẹ mọye èèyàn tí máa sọ pé kíní yẹn máa gbé lọ, ẹ má worry, ẹ máa gbé lọ, ẹ máa gbé lọ. Tówó bá ti wà, kẹ́ fún mi padà. Màmá mi ló kọ́ mi. Màmá mi ní kò sẹ́ni tó lè jẹ́ wá máa yé. Èyí tẹ́yìn máa fi rẹ́ni tó lówó tẹ́ máa máa bill ẹ̀. Àṣìṣe òsèǹnì wàá wá máa gbé bill wá, wá máa tọrọ bárà, wàá máa hide show mi, wàá ní máa mówó wá. Facebook ti write wá ní ìtì ìráyè tiẹ̀. Mo sì ń bọ̀ wá ṣe show fún ìyá ẹ̀ tó máa gbóná. Olórí burúkú Bísí. Ibi tá a ti ń àwa là ń ṣiṣẹ́ o. Anything tó bá fún wa báyìí, tí èmi àti ìyá mi bá wá ṣàgbàfọ̀ nílé yín, àbá wa bá yín ṣiṣẹ́, tí n bá ṣaburú fún ẹ, jáde kó wá sọ. Gbogbo ohun tó bá sọ, mo fi kó àwọn ọmọ ẹ lọ́rùn. Fágbà ni mo ti ṣọmọ ọ̀dọ̀ alámàlà lọ́dọ̀ ìyá ṣògo. Láftà fágbà, tẹ bá sọ dábàá pẹ̀ lọ sábúlé Ẹ̀gbá. After fágbà, after ojú irin yẹn, àwọn mẹkáníìkì kan wà ń bẹ̀. Ẹ̀yin mẹkáníìkì tẹ wà ń bẹ̀ nígbà tí mo ṣọmọ ọ̀dọ̀ alámàlà yìí, tí n bá bá sunu yín, kó jáde síta. Ìyá mi ẹ amúbọ̀ Gistlover, tó bá nídìí coloured picture màmá mi, máa fún ẹ. Jẹ́ kí gbogbo àgbáyé rí obìnrin tó ṣeun tẹ́nìkan ò ṣe rí. Jẹ́ kí gbogbo àgbáyé rí obìnrin tó ní àmúmọ́ra tí ò sóbìnrin tó tún nírú ẹ̀ mọ́. Èyí tẹ́ wá ń gbégbá bára tẹ́ ń ṣorí burúkú lé lójú màmí. Màmí á ní lọ tọrọ bára kó fáìsì kí ẹ kó fi tọrọ. Màmá tó bí mi, pause and ponder. Sísè òsè ní oníjìbìtì. Ṣé kí n rí màmá ẹ? Bísí Wellington, akíkanjú awáyé má ṣe rere, gbé ìyá ẹ wá. Ẹ jẹ́ ká ẹ sábọ̀dù, ẹ jẹ́ ká jáde. Gistlover, jáde, come and tell us about your mother. Ẹ̀yin olórí burúkú olóṣì, wàá rẹ́ni tó ń ṣe rere. Saheed, gbé ìyá ẹ̀ síta, jẹ́ ká wò ìyá ẹ̀. Wàá sọ̀rọ̀ sírú ẹ̀ Sheikh Muyideen Bello. Màmí á máa gbé ẹ ṣépè nínú kòtò ni. Màmí á máa gbé ẹ ṣépè nínú kòtò tó wà. Màmí á ní o sọ̀rọ̀, màmí á ní o sọ̀rọ̀ sólówó. Gbogbo èèyàn ló lówó lójú màmí, gbogbo èèyàn ló lówó, gbogbo èèyàn ló lówó lójú màmí. Màmí á ní o sọ̀rọ̀ sólówó, màmí á ní òtún ní lárí mọ́ láyé. Lásán lẹ ṣèrò pé ẹ̀rí mi mú ni. Ìyá mi ti pay dues ẹ̀ sórí gbogbo ohun tí mo lè fi ga nínú ayé ni màmá mi ti fún mi. Lálàkọ́kọ́, mo gbé òtítọ́ dání. Lẹ́lẹ́ẹ̀kejì, mi ò rí èèyàn, mi ò wò yìí, mi ò rí yín. O ò bá kọ́lé alájà 10, mi ò rí yín. Yàtọ̀ sí yẹn, ète tèmi dáadáa ló ń sọ nípa gbogbo èèyàn àti tó bá wà fún mi. Màmá mi ò ya wèrè kú. Màmá mi ò dẹ̀ bugi jẹ kú. Màmá mi ò gbókó rọ́bà sẹ́nu kú. Màámi alájọ ló ń fọ ẹsẹ̀, àjọ ló ń fọ ẹsẹ̀ ní Mile 12. Èmi àti màmí jọ ló ń fọ ẹsẹ̀ ní Mile 12. Tá bá fọ ẹsẹ̀ tán, a máa wọ láìlọ́n sí i. Èmi àti màmí àtún gbọ́ngbọ́n. Bá bá fọ ẹsẹ̀ tán, àmú àdí àgbọn àfi sábíà. Èmi àti mọ́mì mi àfi àdí àgbọn sábíà. Bàbá fọ ẹsẹ̀ tán ní Mile 12, èmi àti mọ́mì mi, aṣọ tá a máa fi nù, abíyá ọ̀tún ló wà. Àtúmọ̀dé àgbọ̀n àtọ̀sọ́wọ́, àfi bá wọn màsáàjì ẹsẹ̀ wọn. Tójò bá ti ń rọ̀ ní Mile 12, wọ́n máa ń wá èmi àti mọ́mì mi ni, torí pé àdí àgbọn a máa fi pa. I'm not ashamed of it. I am super proud of my mother. Ẹ̀yin tẹ́ ń ba yé àwọn èèyàn tó ti ga jẹ́, ṣebí torí owó ni. Ẹ lè sọ fún mi pé oníbàárà kọ́ ló bí Azeez Oseni. Ẹ lè sọ fún mi pé olórí burúkú kọ́ ló bí Saheed. Ẹ lè sọ fún mi pé ìyá wáyé má ṣeré kọ́ ló bí Esabod. Ẹ lè sọ fún mi pé Adébísí oníwárápá ìyá Dọ̀kásì. Ẹ lè sọ fún mi pé kì í ṣe olórí burúkú náà. Ẹ rí ìyá tó bí ìyá Dọ̀kásì ni. Ẹ mọ̀ pé olórí burúkú awáyé má ṣe rere ìyá ni lójú ayé Adébísí oníwárápá. Ọmọ ẹ wá gbé chíà, Ó wá ń ṣe show fáwọn tí ó mọ̀ rí. Màámi á ní ikú ti pa ẹ́. Màámi á ló ti tọ́ fún ẹ. Màámi á ní wípé wọ́n ti mórúkọ ẹ lọ sójú orí olóòṣà. Ṣé mọ̀ foundation títí wa?
61 tàbí 07047000162.
Ẹ gbọ́dọ̀ sọ fún mi polórí burúkú ẹ̀dá kọ́ ló bí Gistlover. Ẹ mọ̀ pé ìyá tó bí Gistlover, àwáyé má ṣe rere, ìyá olórí burúkú, ìyá òfò, ìyá tó ń gba bára ni. Ìyá tó bí Dọ̀kásì, ẹ mọ̀ pé olórí burúkú oníbàárà ni. Ẹ mọ̀ wípé ìyá tó bí Àṣìṣe Òsèlú, ẹ mọ̀ pé olórí burúkú ní ìyá àti bàbá ẹ. Wọ́n lùyàn jìbìtì ni. Ẹ mọjọ́ tẹ́tí ń túdì mi, ẹ mú òtítọ́ kan wá tó ṣiṣẹ́ against mi. Mo lọ sí primary, secondary, mo lọ sí college of education, mo lọ poly, mo lọ university. Mo dẹ̀ ń kiri àmàlà ni, mo ń kiri àmàlà. Kò dẹ̀ sẹ́dá kan tó ní Lizzy lù mí jìbìtì.
Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀. Níbo àti lóru. Yèyé mẹ́sàn-án.
Kò dẹ̀ sí ẹ̀dá kan tó ní Lizzy lù mí jìbìtì. Mi ò ti torí pé ìṣẹ́ ń ṣẹ́ mi nígbà yẹn kí n wá máa scam yín lórí social media lẹ́nu. Mi torí pé ìṣẹ́ ń ṣẹ́ mi nígbà yẹn kí n wá máa scam àwọn èèyàn. Dr. Kọ́láwọlé nílàró, banking and finance, Dr. Kọ́láwọlé, wọ́n wà láyé, kọ́ ló ń bá mi lọ́rẹ̀ẹ́ mi wọn, wọ́n sì wà nílàró, Department of Banking and Finance. Èmi tí mò ń stand out wọn rèé, ẹ lọ béèrè mi lọ́wọ́ wọn. Ọdún ẹni tó ti ń print, mo ti máa lọ ń gband out wọn. Mo dẹ̀ máa kówó wá fún Dr. Kọ́láwọlé. Ẹ bèè lọ́wọ́ bàbá Kọ́láwọlé, ẹni tó ń bá wọn print á sọ fún wọn, á ní à ọmọ yín lọmọ yẹn o. Ìgbà tí mo fẹ́ print sí, ó ní láéláé kóun má print sí, kò tí ì sí fóònù ńgbà yẹn. Tí n bá gba 100, máa lọ bá Dr. Kọ́láwọlé. Mr. Kọ́láwọlé là ń pè wọ́n gbà yẹn. Ó wà ní Federal Poly Laro, wọ́n sì wà ń bẹ̀, bí wọ́n ti retire, mi ò mọ̀. Màá ní, "My daddy sir, 100 ni mo gbà o, ẹ kọ́kọ́ gba 80 sọ́dọ̀, ẹ jẹ́ n kọ́kọ́ lọ ta 20. Tí n bá lọ ta 20 yẹn, màá kówó wá." Bàbá yẹn á ṣẹ̀ wá fún mi ní nǹkan tó yẹ kó fún mi. Ẹ béèrè lọ́wọ́ wọn, ẹ béèrè. Tí àwa student tá bá fẹ́ ṣe anything, èmi tó máa ń dáwó fún rèé, tí màá wá sẹ́kọ̀ọ́, tí màá wá ra gbogbo nǹkan tá a need. Tán bá lọlé fún holiday, tán bá máa dé, wọ́n á ní, "Ah, Honourable Lizzy, price tó kọ sílẹ̀, price yẹn la bá." Ṣé mo gbọ́dọ̀, mo ní láti sọ fún yín pé my mother is the most beautiful woman in the world? Kò ń ṣe nípa ojú lásán, kò kí ń ṣe nípa àwọ̀, kò kí ń ṣe nípa structure or stature, nípa ọpọlọ àti ọkàn. Kò sí ìyá bí ìyá mi mọ́ láyé, kò sí mọ́. Ẹ̀yin olórí burúkú, ìyá òfò, ìyá ẹ̀sìn, ẹ̀yin ìyá àbànújẹ́, tẹ máa bá yé ọmọ ọlọ́mọjọ́, tẹ máa fi ti ń sábẹ́. Màmá mi ò ń ṣe bẹ́ẹ̀. Ẹni gbogbo ohun tí mo sọ fún yín lẹ́nìí, mo mú àdírẹ́sì ilẹ̀ fún yín. Mo mú àdírẹ́sì ilẹ̀ fún yín with my full chest.
California Paradise City làbá máa.
Bàbá lọ́jà ibi Tom Jones, bàbá lọ́jà Tom Jones, bàbá lọ́jà general wọn bẹ̀, Chief Dàpọ̀ Ali Balógun. Ó ní iye ọdún tí Chief Dàpọ̀ Ali Balógun fi mọ̀ mí, tí máa ń fi orí wá taṣọ lọ́dọ̀ wọn, àwọn àtàwọn ọ̀rẹ́ wọn. Mo challenge wọn kọ́ lọ mọ́ ọ̀rẹ́ wọn kan wá tí mo dó, àbí mo dó àwọn gangan. Mo challenge wọn. Chief Dàpọ̀ Ali Balógun, mo challenge wọn ni. Mo challenge wọn. Mi ò dẹ̀ mọ̀ páwọn ni bàbá lọ́jà Tom Jones general. Mi ò mọ̀, mi ò mọ̀. Nígbà tọ́rọ̀ Tom Jones ní ṣẹlẹ̀ yẹn ni mo tó mọ̀. Ẹ béèrè tí Chief Dàpọ̀ Ali Balógun bá ti dash ní ₦1,000 rí. Ẹ béèrè lọ́wọ́ wọn, kán mú ọ̀rẹ́ wọn kan tó bá fẹ́ mi wá rí, àbí mo fẹ́ àwọn gangan gan. Wọ́n dẹ̀ ní club, wọ́n ní àwọn club, Highlander club kìíní kan, wọ́n ní gbogbo ẹ̀. Aṣọ mi ni mo lọ ń tà. Aṣọ mi ni mo lọ ń tà.
Òkèrè tó fi dé òkè òkun. Tẹ̀ ń wá ibi tó dáa forí
Bẹ́ẹ̀ bá bá mi rà tó, bẹ́ẹ̀ bá bá mi rà tó, ẹ lọ béèrè Chief Dàpọ̀ Ali Balógun. Àwọn ni bàbá general. Kí ni ẹ ló bí mi nígbà tọ́rọ̀ Tom Jones ṣẹlẹ̀? Máa yìí dẹ̀ rí bí mo ṣe suffer tó láyé. Máa yìí rí bí mo ṣe máa forí ru aṣọ kiri lóru. Máa yìí dẹ̀ rí tó ṣe nǹkan báyìí fún mi. Kí ni yẹn dùn mí láyé, ó dùn mí lọ́rùn pé èmi. Bàbá kan wà nínú Tom Jones yẹn, mo kọ́kọ́ gbé machine stone dèmí, mo kọ́kọ́ rà.
California Paradise City la bá máa pè ní.
Ọmọ ẹ̀wọ̀ náà tó àárín lọ court. Ah, alájí yẹn ni à customer mi tipẹ́tipẹ́ ni. Kò sí bá ṣe máa sọ̀tàn Tom Jones tá à ní sọ̀tàn woman yìí. Woman yìí ló jẹ́ kí jẹ́ stone wá di ohun tá a fi ń ṣọlá. Woman yìí ló jẹ́ kí iṣẹ́ stone wá di ohun tá a fi ń ṣọlá. Ah, láì kọ́ ló yẹ ká ti ṣe nǹkan báyìí fún woman yìí. Alájí yẹn sunkún ni, bàbá yẹn pupa báyìí, ó wà ní Tom Jones, bàbá yẹn pupa báyìí. Alájí ló wà ní Tom Jones, ẹ lọ bèèrè lọ́wọ́ wọn.
Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà.
Àwọn chief àpò, àwọn chief Dàpọ̀ Alí Balógun yẹn, bó bá mọrú wọn tó dẹ̀dọ̀ wọn tó dó kankan nínú gbogbo clique wọn, ìbá ẹ.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wí kọ́ owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secure
Ìbá ẹ 1 billion tó rán pọ̀. Àwọn bàbá jayéjayé ni wọ́n.
Olóyè Lizzy Anjorin ló ń tà.
Ẹ lọ bèè lọ́wọ́ chief Dàpọ̀ Alí Balógun. Aṣọ mi ni mò ń tà lóru. Ẹ bá mi rà sá, ẹ bá mi rà, my daddy, uncle mi sá, uncle mi rèé. Ìyá dáadáa ló bí mi. Ìyá dáadáa, ìyá rere. Ìyá mi ò tòbò jẹun lójú mi.
Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèrè tó fi dé òkè òkun.
Governor kan wà.
Dá forí kalẹ̀ sí. Tẹ̀lé kọ́lé sí.
Àbúrò governor yẹn, ó ń ṣí club nínú Lekki Phase 1. Ó wá order ọtí lọ́wọ́ mi.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos.
Ó order ọtí lọ́wọ́ mi.
Ilẹ̀ eléyìí lọ jàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ.
Ọtí tó order lọ́wọ́ mi, bóyá òun ni o àbábúrò ẹ̀ ní, but àbúrò ẹni yẹn ni ó ní club ní Lekki Phase 1. Wọ́n wá ra ọtí yẹn lọ́wọ́ mi. Ọtí yẹn pọ̀. Wọ́n tàn bá ṣí club yẹn tán làwọn máa tó fún mi lówó. Wọ́n wá ṣí club yẹn tán di ọ̀la, wọn fún mi lówó. Wọ́n dẹ̀ lu àwọn ọtí mi nínú bóyá bí ọtí bóyá 200 tí mo serve, tí mo supply wọn, bí 150 ni wọ́n ṣí. Wọ́n dẹ̀ dá, wọ́n wá dá 50 padà, wọ́n dẹ̀ sanwó lọ́dọ̀ọ́la. Ṣé mo pe governor yẹn out? Ṣé mo pàbúrò governor yẹn jáde dọ́là? Bóyá àbúrò governor yẹn lẹni tó wá ń sọ̀rọ̀ lẹ́ni yẹn o, àbí àbúrò tiẹ̀ náà, àbọ̀mọ ìyá wọn ìmí bó àbúrò wọn yìí tó ṣí club, èmi lẹni tó supply ẹ̀ ní wine nígbà tó ṣí club ẹ̀. Mi ò kọ́ governor yẹn out. Ṣé mi ò débi tí máa dé?
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wí kọ́ owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò.
Ṣé mi ò dé? Mohant, God bless you. Ẹ bèrè lọ́wọ́ Chief Dàpọ̀ Alí Balógun, ẹ bèrè lọ́wọ́ wọn pé ẹ má parọ́ o. Ẹ gbọ́ irú ẹ̀dá wo ni Lizzy jẹ́. Ẹ wá ní Tom Jones ò ní múná. Ẹ láyé gbogbo yín tẹ partake inú case Tom Jones, ayé yín sì máa múná jù báyìí lọ tọmọtọmọ yín. Ẹ mọ̀ mi, ẹ mọ̀ ìyá tó bí mi. Tí n bá ń sọ pé bàbá lábúlé, ẹ mọ̀ mí ni ẹ. Tẹ bá mọ̀ mí ni ẹ sáré kàbàkàbà. Ẹ já gbọ́ nǹkan tẹ́ sábọ̀dù sọ.
Tẹ̀lé kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbórí.
Ẹ mọ̀, ẹ kọ́ jókòó sórí social media.
Lẹ́kí Lagos. Owó ìfanilágbòyà.
Màámi, wàá lọ ṣe sófẹ́ni tó mọ̀
Wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra tiyín ní tiyín bẹ́ẹ̀.
Gbogbo activity tí mò ń ṣe ní school, ẹ lọ bèrè mí nǹkan jáyè ni.
555861 tàbí 070.
Position tèmi bíi 13th. Bàbá mi jẹ́ ẹnìkan tó fẹ́ràn ọmọ tó dẹ̀
Kí lẹ́ sábọ̀dù sọ fún wa nípa bàbá ẹ̀? Ìyá ẹlẹ́nu méjì, ẹ já kọ́ gbọ́ nǹkan.
Pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi.
Ìyá Saheed ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́ o. Èwo tún lélẹ̀?
Fẹ̀dọ̀ lórí òróró. Ibi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá Láyìíká tó wu ọkàn wu ẹ̀mí ẹ̀.
Ok. Atúlélẹ̀ nù wọn.
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìfọ̀ralẹ̀.
Ṣáwọn olóṣì, àwọn olórí burúkú akíkanjú òtòṣì.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la bí.
Àwọn akíkanjú òtòṣì. Fúnmiláyọ̀, Fúnmilọ́lá, ó sì Fúnmilọ́lá ṣe bí 2002 rèé.
Tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos. Kárọ̀ wí kọ́ owó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbọnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà.
Àwọn olórí burúkú.
Pẹ̀lú measurement tó
Dọ̀kásì táyé ẹ̀ ti bàjẹ́. Dọ̀kásì olórí burúkú. Dọ̀kásì aṣòṣì mámọ̀. Àbólórí burúkú Dọ̀kásì kọ́ ló sọ fún wa pé òun ra mọ́tò fún Fọlá.
Kékeré ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Ní bó
Fún mi ní fídíò Esabod tó ti ní bàbá òun. Bàbá òun fi ìyà jẹun, bàbá òun pa òun. Mo ní bí nà. Mo ní bí. Ẹ jẹ́ kọ́kọ́ gbọ́ Esabod náà. Ẹ jẹ́ kọ́kọ́ gbádùn ẹ̀ bí. Kí ló sọ ń bí? Mo ń gbọ́. Kí ló sọ ń bí náà?
Láti kékeré.
Ẹ.
Ní age 13, màá tí mi ò sọ fún yín lẹ́yìn tí mo fi sọ pé ìyá mi kì í ṣòro yẹ kí n wá sí ìlú ènìyàn.
Ok, sọ fún wa. Ẹ máa gbọ́ o.
Business ìyá mi kò láti tó fi ṣe ń jẹ. Ìyá mi kò ní sèkò ó lọ sẹ́wọ̀n rẹ̀. Ó fèmí nìkan sílẹ̀ láàárín àwọn orogún. Àti jẹ́ àti mú mo ń sùn kiri ní nígbà ẹ̀sìn. Èmi nìkan bàbá yọ sọ́tọ̀. Wọ́n ti ṣe wọ́n ti pọ̀ jù.
Ó lóun nìkan ni bàbá òun yọ sọ́tọ̀, ẹ fetí gbọ́ o. Ó lóun nìkan ni bàbá òun yọ sọ́tọ̀ o. Wọ́n ti ṣoògùn. Mo gbọ́.
Ní kékeré. Ẹ nípa náà kò rí.
Inú ògo bára.
Èmi nìkan bàbá yọ sọ́tọ̀. Wọ́n ti ṣe wọ́n ti pọ̀ jù ní kékeré.
Ẹ ti gbọ́.
Ẹ.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tẹ́sàbọ̀dù sọ ní last week.
Position tèmi bíi 13th. Bàbá mi jẹ́ ẹnìkan tó fẹ́ràn ọmọ, tó dẹ̀ fẹ́ràn àwọn ìyàwó ẹ̀. Àwọn
Kí lẹ́sàbọ̀dù sọ fún wa ní ìta gbọ́ tán? Kí lẹ́sàbọ̀dù sọ fún wa? Ẹ ilé pa fún mi ní oní ilé pákó onígun yẹn gangan. Mo ń gbọ́.
Ìyàwó ẹ̀ ni wọ́n jọ ń gbé. Ìyàwó méjìlá nínú nígbà yẹn, ìyá ẹ̀.
Ẹ máa gbọ́ iye ìyàwó tí bàbá Esabod ní o. Esabod tó ń bá yín, tó ń lé yín kúrò ní ọkọ yín. Esabod tó ń bá yín túgbe ìyàwó yín ká. Esabod tó jẹ́ wípé olórí burúkú awáyé má ṣe rere ẹ̀, òun àti Gistlover ló máa ń dàgbéyàwó rújù. Ẹ já gbọ́ iye ìyàwó tí bàbá ẹ̀ ní.
Ìyá Àlàkẹ́, ìyá Kẹ́sì, ìyá tíṣà. Ìyá tíṣà yẹn ò bímọ. All together, àti late first wife wọn yẹn, ìyàwó méje.
Ìyàwó mélòó ni bàbá Esabod fẹ́? Ìyàwó méje. Ìyàwó mélòó? Ìyàwó méje. Esabod, Dorcas, gbogbo wọn, Gistlover tó ń bá yín dàgbéyàwó yín rú, tó ń bá yé yín jẹ́ lọ́dọ̀ àwọn aláàánú yín. Ọ̀rọ̀ lẹ́gbọ́, ìyàwó méje ni bàbá Esabod fẹ́ o.
Kò sí ilé wa tóbi gan. Ṣùgbọ́n bàbá mi, ó jẹ́ ẹni tó fẹ́ràn mi tó pé mo wà highly intelligent.
Ilẹ̀ Esabod sọ pé bàbá òun ṣe ó ló dá òun nìkan yọ sọ́tọ̀. Tó bá ń listen sáwọn Esabod, ó máa ṣe orí burúkú ni, èpè kọ́. Tó bá jẹ́ lover Esabod, Dorcas, Boss and Ponder, Azeez Oseni, oníjìbìtì, Bísí, ó máa ṣe orí burúkú ni, èpè kọ́. Ṣé bá a sọ fún yín bí tí ò bá sí pórí yín ti dàrú? Bẹ́ẹ̀ bá ríran wò, ẹ lọ wo TV. How can I be listening to ẹni tí ò stable? Wọ́n á parọ́ lẹ́nu. Ọjọ́ tí mo ti ń sọ fún yín pé èmi àti màmá mi agbé long completed building, àjọ kiri àmàlà, ṣé mo change voice mi? Ẹ tún fi bú mi, ẹni ilé àlàpà níyá mi kú sí. Ṣé mo sọ pé kò rí bẹ́ẹ̀? Kò sí ní tẹ́ ẹ sọ nípa mi bẹ́ẹ̀ ṣe wí yẹn gẹ́lẹ́. I'm not here to tell you erí báyìí ẹ orí òtítọ́ yẹn ni mo dúró sí. Mo ń gbọ́, mo ń gbọ́.
Intelligent, mo mọ̀wé gan.
Esabod lóhùn, Esabod tó wá pé bàbá òun ò rán òun ní school.